Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ọlọ́run, Ọlọ́run tó dá àwọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Ta ni ó, ta la ó tún gbéga o, bí kò ṣe Bàbá lókè? Ta ni a ó tún fi gbogbo ọpẹ́ wa fún? Ẹ̀yin lọ́lọ́run, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni a fi ọpẹ́ àwa fún. Olúwa dára, Olúwa dára, Olúwa dára, ẹ dára, Olúwa ẹ dára, ẹ dára, Olúwa ẹ dára, ẹ dára. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín pé kó ṣe fún wa láti rí ọjọ́ ìní ayọ̀ àti àlàáfíà, torí pé ìwòyí àná ni eléyìí tí à ń dágbére fúnra wa ní orí ètò Ọ̀rúnṣẹ́ láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé tiwa, Ìfẹ́ Ọlọ́run fún ayé tí àwọn náà. Olúwa, afẹ́pẹ́ àti kò forúkọ mọ́tòlá yìí ìpẹ́ tó kà wá yẹ lọ́jọ́ ìní. Olúwa, ẹ gbà ọpẹ́ wa. Kì í ṣe mọ̀ ṣe wa, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni àrígbà. Olúwa, àwa nífẹ̀ẹ́ ọwọ́ yẹpẹrẹ mú oore ọ̀fẹ́ tí àrígbà ní ọwọ́ yìí. Bàbá, lẹ́ẹ̀kan sí, ẹ gbà ọpẹ́. Olúwa, abẹ̀bẹ̀ àtọrọ ní àárọ̀ yìí pé etí ìgbọ́ àti àgbàṣe fún ọ̀rọ̀ yìí tí a fẹ́ gbọ́, Olúwa, ẹ fi fún Olúwa, àtẹni tó ń sọ àtẹni tó ń gbọ́. Bàbá, ẹ jẹ́ ká di alábùkún fún nígbẹ̀yìn ní ọjọ́ ìní. Adúpẹ́ torí pé ti gbọ́, adúpẹ́ torí pé ti mú wọlé àṣẹ. Ǹjẹ́ àníṣe láì má fi ọmọ yín lé yín lọ́wọ́, Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè. Olúwa bá a béèrè fún agbára ìfàmìíràn tún gbogbo ibikíbi tí bàbá náà bá wà. Olúwa, ẹ dà lé wọn lórí. Olúwa, iṣẹ́ ìránṣẹ́ wọn, jẹ́ kó túbọ̀ máa tẹ̀síwájú sí. Olúwa, adúpẹ́ torí pé ti gbọ́, adúpẹ́ torí pé ti mú wọlé àṣẹ lọ. Ní orúkọ Jésù ní àgbà ní àdúrà, àmín. Èní tún ní ọjọ́, èní ní ọjọ́ Wednesday, èyí tí a mọ̀ ní ọjọ́ àánú, ọjọ́ àánú tí a lè pè ní Àbámẹ́ta ní Yorùbá, òun náà ni èní jẹ́. Lórí ètò Ọ̀run Ṣí, òun náà ni a tún wà láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Kí wá ní àkọlé Ọ̀run Ṣí ti tèní? Àkọlé Ọ̀run Ṣí tèní, ó sọ fún wa pé ẹ̀rín òun náà ni ẹ̀rín gbẹ̀yìn, ẹ̀yin yóò rí ẹ̀rín gbẹ̀yìn, ẹ̀rín òun ni ó gbẹ̀yìn ayé yín, òun ni àkọlé ti tèní. A máa rí Bíbélì ká wa kà, Bíbélì ká, Bíbélì àkọ́sórí wa láti inú Bíbélì, a máa rí kà láti inú ìwé Sáàmù orí 17 ẹsẹ̀ 6. Sáàmù orí 17 ẹsẹ̀ 6, òun náà ni a ó ti rí Bíbélì kíkà wa ti tèní kà, èyí tí ó sọ báyìí wípé: Nígbà yìí ni orí mi yóò gbé sókè ju ti ọ̀tá mi lọ, tí ó sì yí mi ká. Nítorí náà ni èmi ṣe rúbọ ayọ̀, èmi ṣe rúbọ ayọ̀ nínú ògo rẹ̀. Èmi yóò kọrin nítòótọ́, èmi yóò kọrin ìyìn sí Olúwa, èmi yóò kọrin ìyìn sí Olúwa, ẹ̀yin náà yóò kọrin ìyìn sí Olúwa. Kí Olúwa kí ó bùkún kíkà àti gbọ́ ọ̀rọ̀ rẹ̀. Eléyìí ni àkọ́sórí wa fún ti tèní nínú ìwé Ọ̀run Ṣí, nínú Bíbélì kíkà wa tèní, èyí tí a máa rí kà nínú Róòmù orí 12 ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21, ẹsẹ̀ 19 títí dé ẹsẹ̀ 21, Róòmù 12 verse 19 to 21, èyí tí ó sọ báyìí wípé: Olùfẹ́, má ṣe gbẹ̀san ara yín, ṣùgbọ́n ẹ fi ààyè sílẹ̀ fún ìbínú, nítorí a ti kọ ọ́ pé Olúwa wí pé, tèmi ni ẹ̀san, èmi yóò sì gbẹ̀san. Tèmi ni ẹ̀san, èmi yóò sì gbẹ̀san. 20, orí 20. Ṣùgbọ́n bí ebi bá ń pa ọ̀tá yín, fún un ní oúnjẹ; bí òǹgbẹ bá ń gbẹ ẹ́, fún un ní omi. Ní ṣíṣe bẹ́ẹ̀, ìwọ ń kó ẹ̀yìn iná lé ní orí. Ní ṣíṣe bẹ́ẹ̀, ìwọ ń kó ẹ̀yìn iná lé ní orí.
Èyí ni ọ̀rọ̀ ìwé mímọ́ èyí tí a rí kà nínú Bíbélì kà wá títí àárọ̀ yìí. Kí wá ní Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìwàásù tí wọ́n fún títí àárọ̀ yìí? Kí ni wọ́n ní fún wa nínú ọ̀rọ̀ ìwàásù tí wọ́n títí àárọ̀ yìí? Ẹ máa bá wa ká lọ. Gẹ́gẹ́ bí ẹ jẹ́ kí a fi ojú inú wò nípa ti arábìnrin opó nì, èyí tí ọmọ èyí tí kò ní ọkọ, tí ó jẹ́ ìyàwó wòlíì. A rí eléyìí kà nínú Àwọn Ọba Kejì orí 4 ẹsẹ̀ 1 títí dé 8. Àwọn Ọba Kejì orí 4 títí dé orí 1 títí dé ẹsẹ̀ 7. Ẹ máa bá wa ká lọ. Obìnrin kan nínú àwọn obìnrin ọmọ wòlíì èyí tí ọkọ rẹ̀ kú ké pe Èlíjà lọ wípé, ìránṣẹ́ rẹ ọkọ mi kú, ìwọ sì mọ̀ pé ìránṣẹ́ rẹ bẹ̀rù Olúwa, àwọn onígbèsè sì wá láti mú àwọn ọmọ mi méjèèjì ní ẹrú. Èlíjà sì wí fún pé, kí ni èmi ó ṣe fún ọ? Wí fún mi, kí ni ìwọ ní nínú ilé? Òun sì wí pé, ìránṣẹ́bìnrin rẹ kò ní ohun kankan ní ilé bí kò ṣe ìkòkò òróró kan. Ó sì wí pé, lọ kí ìwọ kí ó yá ìkòkò lọ́wọ́ àwọn aládùúgbò rẹ káàkiri, àní ìkòkò òfìfo, yá wọn kì í ṣe díẹ̀, yá wọn kì í ṣe díẹ̀. Nígbà tí ìwọ bá sì wọlé, kí ìwọ kí ó sé ilẹ̀kùn mọ́ ara rẹ àti mọ́ àwọn ọmọ rẹ, kí o sì dà á sínú gbogbo ìkòkò wọ̀n-ọn-nì, kí ìwọ kí ó fi èyí tí ó kù sí apá kan. Ó sì lọ kúrò lọ́dọ̀ rẹ̀, ó sì sé ilẹ̀kùn mọ́ ara rẹ̀ àti mọ́ ọmọ rẹ̀ tí ń gbé ìkòkò fún un wá, ó sì dà á. Ó sì ṣe nígbà tí àwọn ìkòkò náà kún, ó sì tún wí fún ọmọ rẹ̀ pé, mú ìkòkò sí wá. Ó sì wí pé, kò sí ìkòkò kankan mọ́. Òróró náà sì dà. Nígbà náà ni ó wá sọ fún ènìyàn Ọlọ́run náà, ó sì wí pé, lọ ta òróró náà kí o sì san gbèsè rẹ, kí ìwọ àti àwọn ọmọ rẹ kí ó sì jẹ èyí tí ó kù. Kí ẹ sì jẹ èyí tí ó kù. Síbẹ̀síbẹ̀, nígbà tí wọ́n fi darí lọ wípé àwọn fẹ́ wá kó àwọn ọmọ méjèèjì yìí, nítorí pé Ọlọ́run alágbára ó ti ṣe olùlàjà ìparí gbogbo iṣẹ́ yìí. Ó wá ti ní ànító àti àníṣẹ́kù tí ó fi jẹ́ pé ẹ̀rín òun náà ni ó gbẹ̀yìn gbogbo rúkèrúdò èyí tí ó dojúkọ yìí. Kí ọdún yìí kí ó tó parí, gbogbo àwọn tí wọ́n wò wípé inú gbèsè èyí tí ó wà yìí, òun náà ni ìwọ yóò rì sí, gbogbo wọn náà ni wọ́n ó wá rí wípé ìwọ ni ó rẹ́rìn èyí tí ó dára gbẹ̀yìn. Ní orúkọ Jésù. Àmín. Ní ọjọ́ tí èmi àti ìyàwó mi tí à ń lọ fún ìforúkọsílẹ̀ fún ìgbéyàwó. Ní ọjọ́ tí à ń sọ yìí, ó ní ọmọbìnrin kan èyí tí ó wá ní ọjọ́ náà lọ́hùn, èyí tí ó wá ṣe irú nǹkan tí àwa náà wá ṣe pẹ̀lú. Àmọ́ tí ó sì dúró, ó retí, retí, remú títí ẹni tó yẹ kó jẹ́ ọkọ rẹ̀ tí kò wá rárá rárá, kò yọjú, a kò rí títí tọ́jọ́ fi lọ. Ọmọbìnrin yìí Lọ́jọ́ tí à ń sọ yìí, ó bú sẹ́kún gbẹrẹgẹdẹ, ó sunkún sunkún tí ò rẹ́ni bẹ̀ẹ́ lẹ́kún. Àmọ́ nígbà tó yá, lẹ́yìn oṣù díẹ̀, ó gbàgbé, ó sún síwájú pẹ̀lú ìgbésí ayé rẹ̀. Lẹ́yìn eléyìí, òun ni ó ṣe alábàápàdé ọkùnrin jagunjagun kan, èyí tí ó gbaṣẹ́ ológun, èyí tí ó fẹ́ sílé gẹ́gẹ́ bí ìyàwó. Lẹ́yìn ọdún díẹ̀ èyí tí à ń sọ yìí, bẹ́ẹ̀ ni wọ́n fi ọkọ yìí láti iṣẹ́ ológun, wọ́n fi jẹ olùdarí gbogbogbò ìpínlẹ̀ ibi tí ó wà tí ó ti ń ṣiṣẹ́. Ọ̀dọ́mọkùnrin ọjọ́sí èyí tí a sọ wípé ó yan arábìnrin yìí jẹ, òun náà ti parapọ̀ mọ́ iṣẹ́ ológun nígbà tí à ń sọ yìí, tí wọ́n sì ṣe kíni, tí wọ́n sì fi sí abẹ́ àkóso èyí tí ó jẹ́ arákùnrin tí ó jẹ́ alákòóso gbogbogbò ìpínlẹ̀ ibi tí ó wà, òun sì ṣe abẹ́ṣekáwọ́ ní abẹ́ wọn. Èyí tí ọkùnrin èyí tí ó kọ́kọ́ fẹ́, tí ó kọ́kọ́ fẹ́ fẹ́, àmọ́ tí ó ṣe kíni, tí ó já kulẹ̀ ní ọjọ́ ìgbéyàwó. Ní gbogbo ìgbà tí arábìnrin yìí tí ó bá wá fẹ́ jáde lọ sí òde, arákùnrin èyí tí ó já kulẹ̀ ní ọjọ́ ìgbéyàwó yìí tí ó yẹ kí ó jẹ́ ọkọ rẹ̀, òun ni yóò bá ṣílẹ̀kùn ọkọ̀ kí arábìnrin náà kí ó tó wọlé. Ẹ wá rójú ayé bí? Òun ni ó yẹ kó jẹ́ ọkọ rẹ̀, dípò kó jẹ́ ọkọ rẹ̀, òun ló wá jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ èyí tí ó ń pè rán níṣẹ́. Mo wá gbà ládùúrà fún gbogbo àwọn tí ó gbọ́ ètò Ọ̀run Ṣí yìí àti gbogbo ojú tó ń wò mí yìí, wípé gbogbo àwọn tí wọ́n ti pẹ̀gàn yín, tí wọ́n sọ pé báwo lẹ ṣe fẹ́ ṣe, ọ̀nà wo lẹ fẹ́ gbégbà, gbogbo wọn ni wọ́n bẹ̀ wá di ìránṣẹ́ yín ní orúkọ Jésù. Wá wò ó, bó bá wá jẹ́ pé o fẹ́ rẹ́rìn-ín gbẹ̀yìn, àwọn nǹkan wà tí o gbúdọ̀ ṣe. Ní àkọ́kọ́ náà, o gbúdọ̀ jẹ́ ọmọ Ọlọ́run. Bí o bá wá fẹ́ kí Ọlọ́run kí ó jà fún ọ, o gbúdọ̀ jẹ́ ọ̀rẹ́ rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tí o máa ṣe náà ni o gbúdọ̀ máa rìn nínú ìfẹ́. Kódà fún gbogbo àwọn tí wọ́n ti ṣẹ̀ ọ́, tí wọ́n ti fi ọ́ ṣẹlẹ́yà tẹ́lẹ̀ láti pẹ̀gàn rẹ. A fi ìdí eléyìí múlẹ̀ nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 14. Inú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 14, èyí tí ó sọ báyìí fún wa wípé ẹ máa súre fún àwọn tí ń ṣe inúnibíni sí yín, ẹ máa súre fún, ẹ máa súre, ẹ máa ṣìpẹ̀, ẹ máa ṣìpẹ̀ fún wọn. Wọ́n ní kí ẹ máa ṣìpẹ̀ fún wọn. Bákan náà ni a tún sọ, wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ náà ní inú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 44. Mátíù orí 5 ẹsẹ̀ 44, èyí tí òun náà sọ báyìí pé ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ó fi yín ré, ẹ súre fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrankàn bá yín lò, àwọn tí wọ́n fi àrankàn bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín. Ṣẹ́yìn náà ti rí báyìí wípé kí ni ẹ fìfẹ́ hàn wọ́n, ẹ súre fún wọn, torí pé gbogbo ẹ bá ti ṣe gbogbo eléyìí, ẹ ń wá ẹ̀yìn iná lé wọn lórí òun ni. Ibi ni a ti dúró nínú ètò Ọ̀run Ṣí láti ọwọ́ Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè ní èyí gẹ́gẹ́ bí ìwàásù wọn. Wọ́n wá fún wa ní kókó àdúrà ní àárọ̀ yìí. Ǹjẹ́ kí ni kókó àdúrà náà? Kí ni ó sọ fún wa? Bàbá, mo bẹ̀ ọ́, má jẹ́ kí èṣù kí ó rẹ́rìn gbẹ̀yìn lórí ayé mi. Má jẹ́ kí èṣù kí ó rẹ́rìn gbẹ̀yìn ní orí ayé mi. Bàbá jọ̀wọ́, jẹ́ kí èmi náà rẹ́rìn gbẹ̀yìn. Bàbá jọ̀wọ́, pa mí lẹ́rìn ní ìgbẹ̀yìn. Ó ní àdúrà èyí tí a máa gbà A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run èyí tó jẹ́ ká rí ètò ti tèmi ṣe ní ọlá Olúwa. Òun náà ni ó ń bá wa ṣe tí a fi ń dúpẹ́. Kì í ṣe mímọ̀ṣe wa, kì í ṣe agbára, bí kò ṣe pé oore ọ̀fẹ́ òun náà ni a rí gbà la fi ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣẹ́yìn náà ti wá rí pé ẹ lè gba ẹ̀san fúnra lára yín tó bí Ọlọ́run ṣe máa gba ẹ̀san fún yín? Ó ní kàkà bẹ́ẹ̀, kẹ́ ṣe kí ni? Ẹ máa súre fún àwọn ọ̀tá yín, ẹ máa fìfẹ́ hàn wọ́n. Bẹ́ẹ̀ bá ti ń ṣe léyìí, ẹ̀ ń wa ẹ̀yìn iná lé wọn lórí ni. Èyí tó jẹ́ pé wọ́n máa wò pé, "Ah, ẹni tí mò ń ṣe inúnibíni sí, ẹni tí mò ń pẹ̀gàn rẹ̀, síbẹ̀síbẹ̀ náà ó fìfẹ́ fẹ́ mi." Eléyìí yóò yẹ kí wọ́n ṣe kí ọkàn wọn kí ó yí padà sí rere fún yín. Mo gbà ládùúrà pé ju gbogbo bí a ṣe sọ yìí lọ, Ẹ̀mí Mímọ́ tí ó máa fi ohun gbogbo yé yín lọ́jọ́ gbogbo, nígbà gbogbo, tí ó máa mú yín rántí gẹ́gẹ́ bí ó ṣe sọ nígbà ọ̀rọ̀ rẹ̀ wípé òun yóò rán olùtùnú sí yín, èyí tí yóò máa rán yín létí gbogbo ohun tí mo ti sọ fún yín. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó rí fún èmi àti ẹ̀yin ní orúkọ Jésù. Ẹ má báyàn jà, nítorí pé kí ni? Ibi ìjà ni ikú wà. Láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, òun náà ni a ti ń sọ̀rọ̀. Ìpàdé tún di lọ́la tí ó bá ṣeé ṣe kí Jésù Kristi kí ó fa bíbọ̀ rẹ̀ sẹ́yìn, a máa pàdé èmi àti ẹ̀yin. Èmi ni wọ́n máa wá, ẹ̀yin náà ni ó máa bá láti iléeṣẹ́ Ìfẹ́ Ọlọ́run fún ayé yín. Ìfẹ́ Ọlọ́run fún ayé yín, òun náà la tún mú wá báyìí tí kò lópin fún ìfẹ́ Ọlọ́run kò lópin. A tún mú wá fún yín ní ọ̀la. Ó dàbọ̀. Bye for now. I love you all.